Kọ́kọ́ ṣẹlẹ̀ lánàá, ṣe ń gbọ́? Ìgbà tán wà ní court, ìgbà tán dé court, ṣe ń gbọ́? A night before ni satellite mi ti sọ fún mi pé sometimes tí mo bá ní evidence, mo bí ẹni ẹ pé kí ló yẹ tó fi sọ bẹ́ẹ̀. Ó ní nǹkan tó ń ṣàmọ̀ nìyẹn, but ẹ rí pé mo update immediately tí satellite mi dé. Thank you, ẹ ṣé bàbá mi. Immediately tí satellite mi dé ibẹ̀ yẹn, bó ṣe confirm fún mi báyìí pé Wùmí àti ọmọ ẹ̀ wá lóòótọ́. Dáadáa, hello dáadáa, hello dáadáa. Mo ní kí bàbá má súnmọ́ o. Mo ní bàbá bóun gan súnmọ́ yín, bó fẹ́ kí yín. Ẹ dúró sórí mọ́tò kẹ́ máa juwọ́ sóhun àtọmọ ẹ̀ ní o. Ẹ má súnmọ́ o. Mo ní bàbá, ìkà ló fẹ́ wá ṣe o. Now, gbà tó sọ fún bàbá, èmi náà wá update lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ń gbọ́? Mo wá update lẹ́sẹ̀kẹsẹ̀ ìpè bàbá should be careful, Wunmi coming to that court as a mission. Lóòótọ́ lóòótọ́, mo ò dẹ̀ parọ́. Wọ́n ní bá ṣe jókòó ní kóòtù báyìí, ìyá Mohbad ti kọ́kọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ àṣànà ìtàláwà olórí burúkú òní. Ìfẹ́ pàdé o, ìfẹ́ pàdé o, ìfẹ́ pàdé o, ẹyẹlé ìfẹ́ ní tiwa o, ìjìnlẹ̀ ìfẹ́ ní tiwa o. Wùnmí, fún wa lórí ìfẹ́ kan tí Mohbad ṣe fún ẹ. Fún wa ní EP kan tí Mohbad ṣe fún ẹ lórí ìfẹ́. Wùnmí, fún wa ní EP kan tí Mohbad ṣe fún ẹ lórí ìfẹ́. Bí kò sọ pé o lọ dóko Elégùṣì, bí kò sọ pé o lọ gbọ́ ọmọ ọlọ́mọ ọ̀ndọ́ ẹ, bí kò pé ẹ ní transformer ọ̀pọ̀ orúkọ gidi mú ẹ, husband of my youth. Now, bí n ṣe rí bó ṣe sọ fún mi pọ́ wà ń bẹ̀ lóòótọ́ lóòótọ́, bí bàbá ṣe jókòó báyìí, àbí kò yẹ yín, ìyá Mohbad dẹ̀ dìde, ó dẹ̀ lọ jókòó sí ẹ̀yìn bàbá gangan, ìpàkọ́ bàbá báyìí ló jókòó sí. Ṣé mo nǹkan tó fẹ́ ṣe lánàá yẹn? Ó ti gbé nǹkan kan wá tó fẹ́ fẹ́ sínú atẹ́gùn. Ká ní bàbá Mohbad ò dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ni, ẹsẹ̀kẹsẹ̀ ni bàbá Mohbad dìde. Ó fẹ́ fẹ́ nǹkan sínú atẹ́gùn fún bàbá ni mò ń sọ fún yín lẹ́nìí. Ká ní bàbá ò dìde lánàá yẹn ni, ẹ kọ́ ni pé bàbá dìde tó máa sọ fún jọ́ọ̀jì pé àwọn ò ṣẹjọ́ mọ́. I am telling you for free now. Plan wọn nìyẹn. Ẹbí àwọn èèyàn tó wà mẹ́, ẹ̀yìn ìpàkọ́ bàbá báyìí ló jókòó sí. Ẹ̀yìn bàbá, ó ń wo orí bàbá lẹ́yìn báyìí. Ká ní bàbá ò dìde ni, ká ní mi tètè ní kó sọ̀rọ̀ fún bàbá ni. Ṣàmọ̀ pé bàbá ò ní kàkún, bàbá kò máa jókòó tí wọn ni. Àná ni bàbá ò bá disappoint gbogbo wa. Kò dẹ́ ṣe bàbá o, nǹkan tó fẹ́ ni. Bàbá wa dìde, bàbá wa lọ jókòó sẹ́yìn pátápátá. Ògùn wọn ti kọ́kọ́ bàjẹ́ mbẹ̀ yẹn. Ṣé ń gbọ́? Ògùn wọn ti bàjẹ́ mbẹ̀ yẹn. Ìgbà tó wá bẹ̀rẹ̀ ẹjọ́. Ń bọ̀. Ẹni sọ̀rọ̀. Wọ́n ti flag kìíní ẹ̀. Olùlẹ̀ nation. Olùlẹ̀ nation. Ah, tẹ bá rí oríṣiríṣi eré tó ń sá. Wùnmí ti ṣe débi pé gan kí ìyá Mohbad pé bàbá Mohbad pòkè òun fẹ́ support láti ja ìjà yẹn, ṣùgbọ́n irọ́ ni o. Tí bàbá bá ti lè gun orí ẹ̀ báyìí, ó ti tán. Bàbá máa bọ́ta sọ fún yín pé òun ò ṣe justice mọ́. Gbogbo ìkìlọ̀ yẹn dẹ̀ mo ti fún bàbá. Gbogbo ìkìlọ̀ yẹn, wọ́n ń sáré gan ni, because àṣírí wọn ti wà ń ta. Olùlẹ̀ nation, òbó wọn ti wà ń ta. Náà wọ́n jẹ́ kí n máa sọ lọ. Ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lánàá, autopsy àti toxicology wọ́n ti gbà ká lọ ṣe tiwa. Ṣé ń gbọ́ mi? Now, gbogbo wa là ń wá justice. Ṣẹ̀mẹ̀pá tíjọ́ èmi sọ̀rọ̀ pé kí ẹ ṣe contribution kankan mọ́. We need money, we need money now. Nǹkan tó fẹ́ ṣe yẹn kò ń ṣe Nàìjíríà láti náà ti fẹ́ ṣe, kọ́lọ̀ ń gbà fún wa. Ìlú òyìnbó láti fẹ́ jẹ́ kán wá ṣe. We need money, please. Ẹ jọ̀ọ́, máa fi GoFundMe kíní ẹ̀, máa fi sórí kíní padà. Ibi tá ti need owó ní ìsìn. If we really want justice, we need money.
If you really want to support this cause, please, we need money. Bó jẹ́ Naija lẹ ti fẹ́ dáwó yẹn ni, bó jẹ́ bí lẹ ti fẹ́ dá, we need money, because nǹkan méjèèjì yẹn, ìlú òyìnbó ló ti máa lọ ṣe. Doctor tó máa kọ́kọ́ lọ bá wa check gbogbo kinní yẹn, wọ́n máa sanwó fún náà. We need money, please. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣe wọ́n pé mi disturb yín láti joy, because mo máa ń sọ pé why mo ní until táwọn èèyàn bá rí progress, mi kò lè wá máa sọ pé káwọn èèyàn máa dáwó. Ṣé ń gbọ́ mi? So please, we need money. Mo máa gbé information GoFundMe yẹn síta padà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wa lẹ́kọ̀ọ́ náà, máa gbé information access yẹn síta padà, please. Ṣe mọ̀ pé kóòtù ò fún wa ju one month lọ láti lọ ṣe toxicology àti autopsy yẹn. Wọ́n fún wa ju one month lọ. Ìtorí ẹ̀ lọ ṣe sọ inquest di August. So wọ́n fún wa ní July, wọ́n fún wa ní July ká fi ṣe toxicology àti autopsy yẹn. So August la máa padà lọ. Ṣé nǹkan tí mo sọ yé yín? So please, èèyàn kan ò lè dá ṣe, èèyàn kan ò lè dá ṣe. Please, for a private toxicology and autopsy, please support our GoFundMe. Support the GoFundMe for Baba and support the access, please. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we need to act fast. Tó bá wọlé la máa lè ṣe anything. I'm begging you, please support it. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. A kàn lè máa sọ pé à ń fẹnu wa justice. We need financial support, please. Okay, that is that. Ìgbà tó bẹ̀rẹ̀ ẹjọ́, wọ́n kọ́kọ́ sọ ti autopsy àti toxicology. Judge dẹ̀ ti gbà fún wa ká lọ ṣe. Ìyá Mohbad bá Wùmí, ìyá Mohbad ló kọ́kọ́ dìde. Sorry, no, Wùmí ló kọ́kọ́ dìde. Ṣé ń gbọ́? Wùmí sọ pé kán jẹ́ kóun lọ sin ọkọ òun. Ó ní bàbá ò fẹ́ jẹ́ kóun sin ọkọ òun. Ṣé ń gbọ́ mi? Exactly. Wọ́n fún ìjọba ní long time, wọ́n fún ìjọba ní 10 weeks láti ṣe test yẹn, abẹ́ gbọ́? Ṣùgbọ́n wọ́n fún àwa ní one month. Ẹ Ọlọ́run á jù wọ́n lọ. Wọ́n fẹ́ frustrate wa náà ni. Ẹ tí ẹ jẹ́ ká dúpẹ́ pọ́n gbà fún wa ká lọ ṣe tiwa. Abẹ́ get? Abẹ́ gbọ́? Ẹ jẹ́ ká dúpẹ́ pọ́n gbà ká lọ ṣe tiwa. Wọ́n fúnjọba ní almost 16 weeks, wọ́n wá fáwa ní one month. Ẹ bọ̀ tọ́lọ́run á gbà fún wa. Ìtorí ẹ̀ náà la ṣe ní ìdówó ká lè ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe. Ibi báyìí lọ́ti máa wá ṣe gbogbo ẹ̀, lọ́ti máa wá check ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Ọkọ̀ máa get doctor ní Nàìjíríà tó máa mú nǹkan tó fẹ́ mú, tó máa package ẹ̀, tó máa sọ, tó máa send ẹ̀ sí lab, tó máa send ẹ̀ sí bí. Ṣé nǹkan tí mo sọ yìí? Ìyá Wùmí bá dìde. Ṣé ń gbọ́? Wùmí sọ pé ẹ kàn jẹ́ bàbá ò jẹ́ káwọn sin Mohbad, wípé òun dẹ̀ ló, ẹ máa gbọ́, ó lóun lòun lẹ́tọ̀ọ́ láti sin Mohbad because, ẹ máa gbọ́, ó ní because òun ṣe customary wedding pẹ̀lú Mohbad. Ṣe mọ̀ pé àwọn illiterate, àwọn ọ̀rẹ́ daft, àwọn illiterate, àwọn ápú, àwọn ló ń ka law tó lọ law school, tó ń ka law fún pé òun ló lẹ́tọ̀ọ́ lórí Mohbad. Ìgbà tó débẹ̀ lánàá, tó sọ fún judge pé customary court lòun ṣe customary wedding, ayé judge yẹn á dábì tó wà. Judge ní ó tó ń bi tó dé yẹn. Judge yẹn sọ pé ó ṣe customary wedding. Ó ní ṣe mọ̀ túmọ̀ customary wedding? Ó ní customary wedding míì pé ó bá ṣe customary wedding o, ṣebí Mohbad ní bàbá? Ó ní ẹ. Ó ní sórí bàbá yẹn, òun sì ló lórí ẹbí. Ó ní gbàgbé ẹ̀. Àbí kò yẹ yín? Ìyá yẹn ní bàbá yẹn sì ló lórí ẹbí, ipe bàbá ló máa decide pé kán lọ ṣe, ipe bàbá ló máa decide pé kán lọ sí Mohbad. Ṣé ń gbọ́ mi? Ó ní ẹ wọ́n ti ń bully òun jù, wọ́n sọ pé òun kọ́ ló Mohbad kọ́ ló lọ́mọ. Ó ṣàn ọ̀nà fẹ́ lè màké. Wọ́n ní Mohbad kọ́ ló lọ́mọ, wọ́n ń bully òun, wọ́n ń pò òun lápàyàn, òun dẹ̀ fẹ́ kọ́ lọ sí. Jọ́ọ̀jì sọ fún pé sẹ́ tí bàbá tó jẹ́ olórí ẹbí tí ò bá ti sọ pé kọ́ lọ sí, kò sí nǹkan tẹ́ lè ṣe. Bàbá yẹn ní, bàbá yẹn sọ pé òun, jọ́ọ̀jì sọ pé òun máa advice yẹ gbogbo yín, ẹ lọ papọ̀.
Kẹ́ lọ bá bàbá, ẹ lọ ṣe family meeting, kẹ́ decide. Ṣùgbọ́n pé mo máa fún yín láyè kẹ́ lọ sí Mohbad láì ṣe pé bàbá dá sí, kò kàn mí. Bàbá ló máa sọ pé yẹ ẹ lọ sí. Bó ṣe rí pé judge sọ yẹn báyìí, ó bá ṣẹ́jú sí ìyá Mohbad, olórí burúkú, àwọn ayé má ṣe rere. Ó bá ṣẹ́jú sí ìyá Mohbad, ìyá Mohbad bá dìde. Ẹ Mohbad yọ sí mi, ọmọ mi ni, ọmọ tó tọ́jú mi ni, ọmọ tí ò ṣe kíní kan ni, bàbá ẹ̀ ò dáa, bàbá ẹ̀ ṣe kíní kan. Judge ní, "Shut up, shut up, olùlẹ̀ group, shut up." Abẹ́ẹ̀gbọ́, judge ní, ẹ̀yin dẹ̀ níyà ọmọ yìí ṣá, ẹ̀yin níyà ọmọ yìí. Ah, ìgbà tí Wùnmí máa sọ̀rọ̀, Wùnmí ní, ẹ gbogbo àwọn family support mi, ìyá ọkọ mi support mi, àwọn àbúrò. Ẹ jẹ́ kí n sọ fún ilé ní nǹkan tó ṣe ń gbé àwọn àdúrà àti ìyá Mohbad mọ́ra nìyẹn. Ìtorí ọjọ́ àná yẹn, ó fẹ́ use wọn ni. Ẹ lọ́ba wọn sì yo ìsìn tó ti rí pọ́n ti sọ pé kò sí nǹkan tó lè ṣe. Bàbá ló lo, bàbá ló lórí, even lórí ogun Mohbad gan, bàbá ló ní sè. Òun ń gbé gbogbo wọn mọ́ra látijọ́ ẹ̀. Ó ń celebrate àdúrà, ó ń gbé orin Mohbad sórí àdúrà. Àbẹ́ẹ̀gbọ́, ó ń pọ́n wọn lé, ó ń celebrate wọn. Àná yẹn wọ́n ó lulẹ̀ ní ẹgbẹ́ tí mo fún wọn lórúkọ olùlẹ̀ nation. Ó tún fẹ́, ó fẹ́ justify yẹn. Ẹ àwọn ìyá mi, àwọn ìyá ọkọ mi ti support mi, àwọn àbúrò ọkọ mi ti support mi, àwọn ẹ̀gbọ́n ọkọ mi ti support mi, so èmi mo dẹ̀ ṣe customary wedding, so mo fẹ́ sin ọkọ mi, mo fẹ́ jẹ́ kó rest in peace. Judge ní, "Shut up." Ó ní, "Can I advise you?" Ó ní, lọ bá bàbá ọkọ ẹ̀, ṣe oní family. Ó ti bà ẹ̀dẹ̀ jẹ́, kò lè dẹ́dẹ́, ó ti bọ̀ láì jẹ́, ó ti bòbò jẹ́. Judge ní, ṣèbò ní family, tó o bá lè bá bàbá ọkọ ẹ̀ sọ̀rọ̀, lọ pa àwọn family ẹ̀ kan bá sọ̀rọ̀, but tí wọn ò lè bá bàbá sọ̀rọ̀. Jùmọ̀kẹ́ olórí burúkú, apààyàn, ìyá apààyàn, apààyàn nation, olùlẹ̀ nation. Ìyá wo ni Wùmí fẹ́ lọ pè? Ṣebí tí ìyá Wùmí àti bàbá Wùmí bá ṣe dáadáa fún bàbá ni, àwọn ló lè lọ bá bàbá sọ̀rọ̀ nsìn. Judge ní, jẹ́ advice ẹ̀, lọ pè ìyá ẹ̀ àti bàbá ẹ̀, lọ pè àwọn àgbà lẹ́yìn kan lọ bá bàbá sọ̀rọ̀. Ṣùgbọ́n pé kó máa retí pé òun máa fún bàbá ní, òun máa pàṣẹ fún bàbá kí bàbá lọ sí ọmọ, ó ní kò possible o. Olùlẹ̀ nation, how market. Bó ṣe ṣẹ́jú sí ìyá Mohbad náà nìyẹn. Ìyá Mohbad náà bá ń sunkún. Ẹ ẹ ọmọ mi ni, àjọbí ni, jòsí fresh, èmi ò fresh, mi lè sùn, mi lè ṣe àjọṣe ni, àjọṣe ni, mo fẹ́ kàn sí ọmọ mi kó lè lọ sí mi kíní kan. Judge ní, ìyá ṣe gbádùn, àníkẹ́ lọ bá bàbá ọmọ sọ̀rọ̀, ìyágò lẹ́nu, bàbá ló ní ọmọ. Ṣó ti yẹn? Ìkanra yẹn ló jẹ́ kán jáde lánàá, lọ ń bínú. Ìkanra yẹn lọ fi jáde tí Wùmí wọ̀ yá ò bá bàbá tán. Ẹ wo bó ṣe rí, ó dàbí àwọn ọmọ onídáńkwà. Ẹ wo bó ṣe rí, ó dàbí àwọn ọmọ onídáńkwà. No comportment, no charisma, kó tiẹ̀ para mọ́kọ́. Ah, Mohbad ó ṣèyí tán. Ẹ wo bó ṣe rí, ó dàbí àwọn ọmọ onídáńkwà. Zlatan no fine, ṣùgbọ́n ẹ wo ìyàwó tó fẹ́. Bella Shmurda no fine, ẹ wo ìyàwó tó fẹ́. Wùmí dàbí àwọn ọmọ onídáńkwà. Abẹ́ẹ̀rí tó lọ pọlọ́pàá, ìtọ́lá àwọn èèyàn fídíò wọn àti ìyá Mohbad ni o. Ó wá lọ pọlọ́pàá kan ní kọ́ má fídíò wọn. Àbó lórí burúkú lẹ́yìn ọlọ́pàá oníkùn jomijòkè yìí ni. Mo dẹ̀ láìkì bọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ, bọ̀bọ̀ yẹn ní kó máa bọ̀. Ó ní journalist lòun, á sọ fún òun bí òun ò lè ṣiṣẹ́ òun. Ẹ wá bá mi dìyẹn mú. Nǹkan tá a bá bọ̀ níbẹ̀ yẹn lánàá nìyẹn. Ṣé ń gbọ́? Wọ́n dẹ̀ ń kó gbogbo àwọn èèyàn tó kù bọ̀. Wọn ò lè mú Wùnmí padà wá mọ́ because wọ́n ní Wùnmí ti rojọ́ tiẹ̀. Ó dẹ̀ ti rojọ́ lóòótọ́ àti mólè. But Sam Larry, Naira Marley, gbogbo wọn ló ń gbé bọ̀ padà. Ṣé ń gbọ́? Ẹ bá mi dìyẹn mú. Now, ìyá Mohbad, mo wá rí fídíò kan lánàá. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín kí n wá sọ̀rọ̀ nípa fídíò yìí. Ẹ gbọ́ fídíò yìí, ìyá Mohbad ló ń sọ̀rọ̀. Mo fẹ́ post fídíò yìí ni. Tẹ́ bá notice mi, mi kì í like kí máa, I don't like advertising remnants. I don't like advertising àwọn tí ò lógo bíi Paulo lórí platform mi. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kí n play kẹ bá ti gbọ́rọ̀ ìyá Mohbad tán, màá wá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n play kẹ́ gbọ́.
Àwa rò bí àwọn èèyàn fẹ́ justice for Mohbad, ṣùgbọ́n irọ́ ni wọ́n fi pa. Wọ́n fi make
Justice for pocket wọn ni.
Wọ́n ṣe kò sí òtítọ́.
Daddy wa náà ló fà á. Àwọn náà fún wọn Mr.
Kò sí ló fa gbogbo ẹ̀ láti
Joseph Aloba ló fà á.
Ṣé ń gbọ́?
Ọ̀rọ̀ yìí tí ó fìyà jẹ gbogbo ọmọ, àwọn ọmọ ẹ̀ àtìyàwó. Ó ti gbà pé mi ní first wife ẹ̀, ó ti gbà pé èmi ni ìpìlẹ̀ òun, ó wá fẹ́ ba ìpìlẹ̀ rẹ̀.
Ṣé gbọ́? Ìgbà tán lé wọn dànù ń kóòtù nìyẹn. Ṣé gbọ́? Bàbá Mohbad ti gbàgbé pé òun nípìnlẹ̀ bàbá Mohbad. Ṣé gbọ́? Nǹkan tó fẹ́ ṣe lánàá nìyẹn. Àìrí nǹkan fẹ́ sí bàbá lára kí bàbá ẹ kàn gbọ́ pé bàbá dìde ní kóòtù lánàá ni, ó lóun ò ṣẹjọ́ mọ́. Wà láìsàláì, nǹkan tó wá ṣe nìyẹn. Ẹ̀rí pé bàtọ́ rí ṣe lòun àti Mohbad kúkú fi dìde páwọn ò ṣẹjọ́ mọ́, ipa wọn fẹ́ lọ sí Mohbad. Ṣé gbọ́? Ó lóun nípìnlẹ̀ olórí burúkú, ìpìlẹ̀ kòtò ọ̀run, ìpìlẹ̀ tó fi kòtò ọ̀run jí ẹjọ́ ní Òṣòdì. Tó bá jẹ́ ìpìlẹ̀ ni, wàá dúró ti àwọn ọmọ ẹ. Aláìní tìjú ni ẹ. Ara nǹkan tá à ń sọ nípa Nàìjíríà nìyẹn. Ìyá tó ṣé ó jẹ́ kí ìyá Mohbad, òun ló jẹ́ kó wà ní situation kó máa wà against the justice of Mohbad? Ẹ jẹ́ kí n copy òyìnbó ẹ̀. Abiyamọ tó bí ọmọ kò lè náání ọmọ, mo ti sọ fún yín, kò lè náání ọmọ. 10 years àná sí mọ́mí. Bàbá dẹ̀ ní kò ń ṣe 10 years, bàbá ní 15 years ni. Ẹni tí ò síbẹ̀ gbàtọ́ àwọn ọmọ tó wà ń kókó, ó fi wọ́n lẹ̀, ó dájú tó yẹn, ó gba ọmú lọ́wọ́ wọn ìtorí ó fẹ́ lọ dóko babaláwo, ó fi wọ́n lẹ̀ nínú ìyà, nínú ìṣẹ́, ó fi wọ́n lẹ̀. Gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́ni, ẹ̀ ní fọ̀dájú obìnrin. Bàbá níbi tí woman yìí wicked dé, tóun bá lọ kọ́kọ́ ló táwọn wá oúnjẹ tó máa jẹ lọ, ìyá yìí ò tiẹ̀ ní bọ́ta pé kó lọ gba àwọn gàrí ní street. Ó ló máa tilẹ̀kùn máwọn ọmọ yẹn ni. Ó máa sọ fún wọn pé bàbá yín ló máa wá fún yín lóúnjẹ tó bá dé, mi ì níra. Ṣebí ìyá tiẹ̀ lọ gbà àwọn, á lọ gbà àwọn gàrí. Kò ẹ rí pé kò kí lè sìrègùn sí Mohbad lórí ni. Olórí búkú ya Mohbad, ẹ rí pé kò kí lè sìrègùn ni. Kò lè sìrègùn ìgbà tí ò ṣe nǹkankan, kò ní kankan nínú upbringing Mohbad. Wọn náà máa ń ṣe fọmọ kalẹ̀ sìrègùn ni. Ìyá Mohbad, gbogbo ọjọ́ tó ti ń sọ̀rọ̀, ẹ lọ yọ bí tó ti sìrègùn fún Mohbad àbí bàbá Mohbad rí. Ẹ lọ yọ bí tó ti sọ fún bàbá Mohbad pé àdàbí tí n bá lọ jìyà jìṣẹ́ káwọn ọmọ ètò jẹun gbàtàjọ wà, kò lè padà bí, because she was not there for them. Mo ń sọ fún yín lẹ́ni, tí àwọn ọmọ yìí bá ti kú ńkọ́? God forbid. Ṣé ìyá Mohbad máa wà ń bíbá ilé ní? Kí ló fẹ́ máa sọ? Tó tún wá jẹ́ pé òun ló wá tún jà, tó ń bú àwa tá wà tá à ń fẹ́ justice fọ́mọ ẹ̀. Mi mọ Mohbad rí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ̀bọ́ rí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwọ́ justice, ẹ̀bọ́ rí, ẹ̀ mọ́ rí. Ìyá olórí burúkú tó yẹ pé ẹkún ọ̀la ẹ̀ á máa wá omi lójú báyìí, kò ní rí. Ẹ bá mi kọ sílẹ̀, because wọ́n ti jẹ́ kó yé Wùnmí sí pé kò ní sè lórí nǹkan kan Mohbad. So now Ìyábọ̀ Wùnmí, ó máa bẹ̀rẹ̀ sí ní drop wọn because ó ti rí pé wọn ò wúlò fún wọn. Ẹ lọ kọ date mi sílẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n tẹ̀ sọ pé típìlẹ̀ bá ti bàjẹ́, kí ló olódodo fẹ́ ṣe? Èsì ti ba ìpìlẹ̀ jẹ́, kí ni àwa fẹ́ ṣe olódodo?
Ṣọlórí burúkú lélẹ́yìn, típìnlẹ̀ bá ti bàjẹ́, ìgbà tó kúrò lọ́dọ̀ bàbá Mohbad, ó lọ sọ́dọ̀ babaláwo ẹlẹ́pọ̀n ńlá. Ìyẹn wọ́n lẹ́pọ̀n ẹ̀, wọ́n lẹ́pọ̀n yẹn, inú báàgì ló máa ń gbé sí. Ó ní elephantiasis lọ́pọ̀n babaláwo tó lọ fẹ́. Ẹ lọ bèrè ládùúgbò tán pè fún yín. Babaláwo tí ìyá ìfẹ́ ìgbà tó fi bàbá Mohbad sílẹ̀, inú báàgì báyìí, nylon bag black tó máa fi ń ta, ẹ ti máa wọ́n poli, nylon bag black tó máa fi ń ta nǹkan ní Nàìjíríà yìí. Wọ́n nínú ibẹ̀ ni bàbá yìí máa ń gbẹ́pọ̀n sí tó bá ń jáde. Bẹ́ẹ̀pọ̀n ẹ̀ ṣe tó ní olórí burúkú. Ó ní típìnlẹ̀ ṣe bá ti bàjẹ́, ẹ̀pọ̀n babaláwo ló bàjẹ́, ìpìlẹ̀ ṣe ẹ̀pọ̀n babaláwo ló bàjẹ́. Ìtọ́wọ́ bàbá Mohbad jìyà. Ó tọ́ mọ̀ parọ́. Ẹ lọ sí street wọn, wọ́n lẹ́pọ̀n babaláwo, inú carrier bag ló bá ń gbé sí tó bá fẹ́ jáde. Wọ́n á wá yí aṣọ mọ́, wọ́n á yí aṣọ white mọ́, wọ́n á yí aṣọ white mọ́. Ẹ̀pọ̀n babaláwo bó ṣe tó ní ẹ̀pọ̀n àgbo ni, kò ṣe pé ó kì í sẹ́pọ̀n o, elephantiasis mú lẹ́pọ̀n ni. Wèrè wá sọ pé típìnlẹ̀ ṣe bá bàjẹ́, ṣé bàbá Mohbad torí yẹn ó jọ ẹlẹ́pọ̀n elephantiasis? Ìpìlẹ̀ iṣẹ́ pọ̀ babaláwo ló bàjẹ́. Olórí burúkú, ìpìlẹ̀ iṣẹ́ wọ́gán ni wèrè ń sọ? Ìpìlẹ̀ iṣẹ́ tó jìyà ń bẹ̀, ìpìlẹ̀ iṣẹ́ tó ti fọmọ́lẹ̀ láti age 3. Ìbùkún wà ní 5, Mohbad wà ní 3, Àdúrà wà ní 2, 5 3 2. Ẹ lè imagine, gbogbo wọn dàbí ìbẹ́ta ni. 5 3 2, ìbẹ́ta sì ní gbogbo wọn. Òfin wọn lẹ̀, ó lọ bá elephantiasis ẹ̀pọ̀n.
Ó wá ní típìlẹ̀ bá bàjẹ́, ẹ pọn babaláwo ló bàjẹ́, pọn bàbá Mohbad ò bàjẹ́. Olórí burúkú, olóṣì, ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí ewé ọ̀lẹ̀.
Ìyá mi.
Èmi ò fẹ́ parọ́ o, mi ì dẹ̀ ní parọ́ torí èmi náà lè kú lọ́la.
Ó tẹ̀ ti kú, ìwọ tó ti kú sáyé, ó ò fẹ́ parọ́. Gbogbo ètò tí bá wù mí pánkọ́ justice of Mohbad, olóbùkú, ó ò fẹ́ parọ́, ó ló lè kú lọ́la. Òkú èèyàn ó ti ń rùn. You are a walking corpse, ìyá Mohbad. You are dead walking corpse. Olóòfẹ́ ó fẹ́ parọ́ ìtòwò máa kú. Ìwọ tó ti kú, ó ti kú sáyé, ó ti kú sáyé, wọ́n ti pa ẹ́ sáyé. Tó yẹ tó máa pa ẹ́ sáyé ni ò ní máa down, ò ní máa dance to Wunmi's tune. You are evil, you careless. Ìtorí ìjẹkújẹ, o ti sọ sóòlù ọmọ ẹnu. You were not there for that boy when he was alive. You were not there for him when he was dead. Mo máa ń sọ kíní kan lójoojúmọ́. Tó bá jẹ́ pé Mohbad wà, kò súnmọ́ olórí burúkú àṣìtánì obìnrin, obìnrin tó ń jókòó àṣìtánì fún ẹni. Mohbad ò tí ì ní kú, mo ń sọ fún yín sẹ́. Mohbad ò tí ì ní kú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n mi fẹ́ kí ọmọ mi kó máa rò pé ìyá òṣì ni mi, torí ó wà pẹ̀lú mi bí mo ṣe wà yìí. Nǹkan tí nítorí ẹ̀ wá fún kọ́ọ̀tù ni pé mi ò fẹ́ kó ṣe autopsy kankan fún ọmọ mi.
Ẹ wo wèrè Ọlọ́run, àwọn ọlọ́pàá ló ń jẹ́ káwọn olórí burúkú feel funky, ń gbẹ́kẹ́ feeling funky. Abẹ́gbọ́, mo fẹ́ kọ́ ṣe autopsy kankan fọmọ mi. Autopsy ò ní ṣe oríire, káṣírí ikú tó pa má bàtú ẹ ní kúre. Mo ti sọ fún yín, tá a bá rí justice, kẹ́ pè mí lọ́mọ àlè. Abẹ́gbọ́, ẹ wò ya tó ń sọ pé òun wá justice fọmọ òun, ò fẹ́ jẹ́ wọ́n ti rí pọ́n ti grant wa l'autopsy nsìn. Ó lóun ò fẹ́ autopsy mọ́, ó tún ní DNA lòun fẹ́. Ẹ máa gbọ́ lọ.
Nọ́mbà tí wọ́n ní àwọn ọmọ nǹkan tó ṣe, wọ́n ní kò sí ọ̀rọ̀ tó ṣe, ṣùgbọ́n mi fẹ́ kọ́ ṣe autopsy kankan. Yíyìn tó fẹ́ ṣe kọ́ lọ ṣe. Jòsí díẹ̀ ti sọ pé òun mọ ikú tó pa ọkùnrin yìí. Kí ló tí wọ́n kí ló tó ń dààmú mi?
Ò ní kúre, ìyá Mohbad. Ṣẹgbọ́n nǹkan tó sọ? Ó ní Jòsí ti sọ pé òun mọ kú tó pa ọmọ ìyá Mohbad. Ìwọ ló sọ. Ó ní Jòsí ló rán wọn kán lọ gún pa. Ìwọ ló sọ, ìwọ ló sọ pé orí àwọn tó gún pa. Wùnmí náà dẹ̀ sọ, ó ní ṣé Liam ló gún Mohbad pa ni? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì jọra wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Gẹ́gẹ́ bí ìyá, ṣó ti gbà pé mi nìpínlẹ̀ òun ni? Ṣó fẹ́ bọ́jú alẹ́ ìjẹ́ ni? Nítorí pé
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ lẹ́nu obìnrin, obìnrin tó fi ọmọ sílẹ̀ fún ní 15 years? Ó tún sọ pé torí bàbá yẹn ò gbà kẹ́sí ọmọ. Bàbá yẹn sọ pé òun fẹ́ justice, òun fẹ́ DNA, òun fẹ́ autopsy, òun fẹ́ toxicology kan tó sí ọmọ. Ẹgbẹ́ kan tó sọ, ṣó fẹ́ ba ojú ọ̀la ẹ̀jẹ̀ ni obìnrin olórí burúkú yìí? Ẹ wo ẹsẹ̀ obìnrin kẹ́ tó fẹ́ o. Ẹsẹ̀ ìyá Mohbad àti Wùnmí bó ṣe dojú bolẹ̀ ní. Obìnrin tí ẹsẹ̀ wọn bá ti dojú bolẹ̀, ẹ sá fún wọn o. Ẹ̀yin ọkùnrin tẹ̀ wọ́n mi lẹ́nu, tẹ́ bá ń dòbò òbò ẹsẹ̀ tó dojú bolẹ̀, ẹ lọ ṣẹ́kì ara yín. Abẹ́ ẹ̀gbọ́n kan tó sọ, ó ní ṣó fẹ́ ba ayé ara ẹ̀ jẹ́ ni. Ìyá Mohbad, gbogbo ògùn tó ti ṣe sí bàbá Mohbad yẹn ló ti ṣe mọ́. Wà láìtàlá, tó bá tún ṣe tó jẹ́ fún ẹ lórí bàbá Mohbad, sọ pé mo ní Ọlọ́run. Ìyá Mohbad, tó bá tún ṣe, tó bá sá anything láti wá àti Wùnmí, tẹ bá sá ẹsẹ̀ ń sànà wọ́n ń sá. Tẹ bá sá anything lórí bàbá Mohbad àbí lórí gbogbo àwọn tó wá justice, true justice, tẹ bá sá, tó bá tún jẹ́ fún yín, kẹ́ni kò sí Ọlọ́run. Ìwọ fọwọ́ lu àyà pé ìwọ nípìnlẹ̀ bàbá Mohbad. Ta ni ẹ́? Ta ni òkè ẹ níwájú Zerubbabel? Tó bá jẹ ẹyẹ, màá sọ fún ẹ pé jẹlẹyẹ ń jẹ sọ́ra. Ta ni ẹ tó fọwọ́ lu àyà tó sọ pé èmi nípìnlẹ̀ bàbá, èmi nípìnlẹ̀ Jòsí? Kí ló ṣe níláyè Jòsí? Orí burúkú ló kó wá bẹ̀, ìdààmú ló kó wá bẹ̀, ẹkún òṣè ló kó wá bẹ̀, kìràkìtà ló kó wá bẹ̀. Bíyá kí bàbá bá ti fẹ́, kó bá ti fi kòtò ọ̀run fẹ́ ẹni, bíyá bàbá ti ní lárí ju bẹ́ẹ̀ lọ. Ìjọ tó ti wọnú láyé bàbá yẹn, láyé ò ti rójú, láyé ò ti ráyè. Boys lòun àti bọ̀dá Dayọ̀ ń ṣe, boys ló ń ṣe. Ó gbé òbò wọbẹ̀, òbò kòtò ọ̀run ló gbé wọbẹ̀ tó fi ti oyún mọ́ bàbá yẹn lọ́wọ́. Ó ní kúre àdàbí tó wáyé pò wà nínú life bàbá yẹn, tó bá jìṣẹ́, tó bá jìyà. Ṣùgbọ́n tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ìyá Mohbad, wàá máa lù kò ní dùn fún ẹ. Ó sọ fún ẹsẹ̀ a ti fọjá kan bàbá àti kò jẹ́ bó ló ṣà lọ́wọ́. Ìyá Mohbad, mò ń okùn bàbá ńlá bá bẹ́ẹ̀ tó máa bọ́. Abẹ́ ẹ̀gbọ́n ni, èmi nìpínlẹ̀ iṣẹ́, èmi nìpínlẹ̀ iṣẹ́, ìwọ jẹ́ Ọlọ́run ni. Abẹ́ ẹ̀gbọ́n tó ń fọwọ́ lu àyà, òun nìpínlẹ̀ iṣẹ́ Jòsí. Ṣé ìwọ ló dá ni?
Ò ní ṣoríire. Lọ sọ fáwọn ológun ẹ, ó ti bàjẹ́, ẹ ti lulẹ̀. Èyí tán ni kò wá fẹ́ sí bàbá lára lánàá, ó ti lulẹ̀, ó ti bàjẹ́, ó ti domi mọ́ ẹ lọ́wọ́. Mo bá ẹni sọ̀rọ̀ TikTok tí ó sad. Ara nǹkan tí mo yìí ń sọ nípa, ṣé gbogbo yín rántí para nǹkan tí mo yìí ń sọ nípa Very Dark Man ni? Because aró tọ́lẹ̀ àdẹ̀ ń support nǹkan burúkú. Nǹkan tí mo ń sọ gangan nípa Dark Man gan ni. A rí òótọ́ lẹ̀, àdẹ̀ ń support ìkà, à ń support ìwà àbàjẹ́ tí Wùnmí àti ìyá Mohbad ń wù, just because ẹ nífẹ̀ẹ́ àwọn tó ń support bàbá, just because of ìjẹkújẹ. A rí òótọ́ lẹ̀, a fi ẹ̀tẹ́lẹ̀, à ń pa làpálàpá. Gbogbo yín mọ̀ pé number one accusing finger ọ̀dọ̀ Wùnmí ló kọjú sí. Ẹ̀yin kan dẹ̀ dìde, ẹ̀dẹ̀ ń support nǹkan tí ò dáa. Ọlọ́run á bí yín. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Oníyàwó tó pọ̀, ó jẹ́ ìbímọ tó pọ̀. Èmi ò bímọ tó pọ̀. Kì í ṣe pé mo ní mo hide nǹkan kan. Nǹkan tó yẹ fi ṣọ́tọ́sì yẹn gan, tó fi ṣọ́tọ́sì kọ́ lọ́ fi ṣe DNA náà, ó jẹ́ kọ́mọ mi lọ rest. Tó ti fine kí.
Ṣe pé lórí burúkú ni woman yìí? Judge ti dájọ́, kí ló ń sunkún fún? Kí ló lórí burúkú yìí sunkún fún? Aláyé bàjẹ́, àjẹ́ abájọ náà téyín ẹ̀ dàbí teku at over 50, kó lè ní milk teeth. Ẹ ti mọ̀ ẹ́ pé ẹyẹ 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 èèyàn tó ń jẹ́nu ẹgbẹ́ wọn ló sọ yín ẹ̀ di milk teeth. Eyín tọmọdé kankan wù olóbùṣán. Nǹkan tí máa fojú ẹ̀ rí, mo kú mọ́lé ẹ̀.
Rí ó ṣe bó ṣe wù kiri, mi ò lè ṣe bó ṣe wù mí, obìnrin ni mí.
Yes, now.
Ojoojúmọ́.
Ṣe pé lórí burúkú, olóbùkú, ó ń jealous bàbá. Ó ní bàbá ń fine sí, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n kiri. Èmi mọ̀ pé ó fẹ́ padà wá jẹ, ó fẹ́ padà wá jẹ iṣẹ́ yẹn. Ìjọ tí bàbá bá jẹ iṣẹ́ yẹn, tí bàbá bá jẹ iṣẹ́ yẹn, kò pè mí lọ́mọ àlè. Olórí burúkú tó máa tiẹ̀ máa dóbò òbó ẹ tó ti wọ demurrage, òbó wèrè, òbó kòtò ọ̀hún, òbó babaláwo, babaláwo ẹlẹ́pọ̀n, ẹlẹ́pọ̀n ẹṣin, inú ọ̀rá ló ń gbẹ́pọ̀n sí. Tó bá fẹ́ jáde, inú ọ̀rá ló máa gbẹ́pọ̀n sí. Wọ́n wá rọ̀wọ́ mọ́ra yẹn. Abẹ́ ẹ̀gbọ́n wèrè, bàbá Mohbad ń fine sí, o ṣáà fẹ́ jọ, o fẹ́ jẹ pọ̀n yẹn ṣá. Olóṣì, jákòjẹ jákòjẹ, wọ́n ti fokó ṣe é. Nǹkan tó wọ̀ wọn àti Wùnmí fi wọ̀ nìyẹn. They have everything in common, bí kò pọkọjáyé, bí kò gbọ́mọ àlè wá fọ́kọ́, bí kò máa jákòjẹ, kò máa dókó níwà, kò máa ẹ̀rí nǹkan tó mú lé kó lọ ẹ̀lú bàbá Mohbad náà. Ìrẹsì lọ́ fi tàn neighbor bàbá Mohbad, bí kò ṣe rice, kò ní kóun lọ bá wọn tọ́ wò. Olóbùṣán, aláìnítìjú, àbíàgbà, ẹni tó jẹ́ kó máa sòkò pa, ẹni tó jẹ́ kó máa sunkún lójoojúmọ́, kó ní kí ló ṣe é, kó ní tèmi jù bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Aláìníròònú, àpọ̀dà, olórí burúkú, tọmọ tó pa ọmọ ẹ tó mọ̀. You were never friends with me now. Ọ̀tá ayérayé lòun àti Wùnmí. Wọ́n ní tó bá lọ kí Mohbad lé níbi tí Wùnmí dájú olórí burúkú ìdè, tó bá fẹ́ sùn bẹ̀ báyìí, wọ́n ní Wùnmí máa mú Mohbad ní káwọn lọ sùn apartment. Ó máa ní kó má tọ generator fún ìyá olórí burúkú, kò ní fún lóúnjẹ. Àwọn ọ̀rẹ́ Mohbad ló máa dé láti ibi tó lọ, ló máa sunkún ní èpè burúkú náà ló máa ń gbé fún mi iṣẹ́. Olórí burúkú tó wá dọ̀rẹ́ Wùnmí ẹbí mi ṣe bọ́ nǹkan fún ara ẹ̀ sọ. Ìjọ tó ń ṣèkó ọmọ ọba, ó sọ̀nà, ó lóun bẹ̀ wọ́n kọjá kóun kọrin ni. Ṣe rántí pé òun kan sọ, ó ní wọ́n jẹ́ kóun gbé ọmọ yẹn after 41 days lọ́jẹ́ kóun gbé, because ọ̀rọ̀ lé ní ọmọ ọba ni. Ó ní bó ṣe máa ṣe, ó ní bó ṣe máa ṣe. Ẹ lè imagine, òun àti Wùnmí ò ṣọ̀rẹ́. Wọ́n ní tó bá lọ kí ọmọ máa sunkún báyìí ní ṣẹlẹ̀ pé Mohbad tiẹ̀ dìdìrì nìyẹn. Tó bá ti fẹ́ sùn báyìí, Wùnmí máa mú Mohbad ni wọ́n lọ nìyẹn. Ọ̀n ní tọ́ generator, ó máa máa sunkún, kò ní fún lóúnjẹ, ibi máa pa olórí búkú. Ṣe bẹ́ẹ̀ náà gbọ́ tó sọ, tó parọ́ tó bàbá Mohbad ló sọ pé kó máa fóun lẹ́ran kan. Òun àti Wùnmí ó rí ìtì ara wọn bàjẹ́. Wùnmí ò like ẹ̀. Kí dẹ̀ ni Wùnmí ò ṣe like ẹ̀? Wùnmí bínú pọ̀ padà wá sínú ayé Mohbad. Ṣàlàyé pé Wùnmí àti ìyá ẹ̀, wọ́n ti take over gbogbo empire Mohbad because wọ́n ti lé bàbá Mohbad dànù. But bàbá yìí pé Mohbad ti mú ìyá ẹ̀ padà wá, nǹkan tí Wùnmí ṣe hate ẹ̀ gangan ni pé òun á ní lára, òun á fi lákàlàkà. Mohbad wá kú tán, wá fi peanut tán wá tàdúrà. Mo yìí ń bọ̀ lórí yẹn. Ẹ jẹ́ ká gbọ́ kíní ìtọ́ kí n sọ kọ́ tí mo fẹ́ sọ.
Sunkún bíbá yìí, obìnrin ni lójoojúmọ́ ni mo máa ń sunkún ní ọmọ mi wà níbí kan.
Ṣé ẹ̀ ń gbọ́ lórí burúkú? Olóbìnrin lòun, olójoojúmọ́ lòun máa ń sunkún pé wọ́n tí ì sí Mohbad. Ẹ jọ, last week kan lọ́sọdún léyà tí boyfriend ẹ̀ òbúkọ white tó lọ jẹ ọdún, Ọ̀tálẹ̀ tó lọ jẹ ọdún ní Badagry Expressway. Àbí kò ń ṣe last week ni? Ẹ wo wèrè tó sọ pé òun ò lè jẹun, òun ò lè mú, òun máa ń sunkún. Àbẹ́ ẹ̀gbọ́n ni? Ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Ó nítorí wọn tí ì sí Mohbad, òun ò lè jẹ, òun ò lè mú. Last week kan ló lọ jẹ ẹran tó ń jó. Ó kẹ́ jẹ́ ká fi last week sílẹ̀. Ọmọ ẹ pọ́, ọmọ ẹ wà nílẹ̀, wọn ì tí ì sí. Ẹ ti gbàgbé ni tó lọ ṣe birthday Liam tó mu cocktail nani ọba? Ẹ ti gbàgbé ni tó mu cocktail tó ń fò báyìí tó ẹ máa gbé fídíò yẹn wá kẹwàá wò lọ́la. Ẹ ti gbàgbé ni? Àbẹ́ ẹ̀gbọ́n wèrè, òun ò lè jẹ, òun ò lè mú. Ṣó gbàgbé pé last week ó lọ jẹ ẹran ọdún ni? 3 months ago ó ṣe birthday Liam tó fi sínú kitchen tẹlẹ mọ́bi tí Wùnmí dájú dé. Ó ní kó dúró sí kitchen, ó wá gba ọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n wá fi wèrè sí kitchen. Gbogbo àjẹkù tó ń kó lórí table, òun ló ń kó fún remnant, ló ń jẹ bí Paul. Oúnjẹ tó tọ́ sájá wá ń gbé fún, oúnjẹ tó tọ́ sájá wá ń gbé fún, oúnjẹ àjẹkù wá ń gbé fún. Polythene tó fi gbóúnjẹ lọlé bó ṣe kún tó ní polythene tó fi kó àjẹkù lọlé ńjọ́ náà. Olórí burúkú yìí tó wá sọ sí pé òun ò lè sùn, òun ò lè wo. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ mi daṣọ lórí kiri. Liam yẹ kó ti wà.
Mo fi gíláàsì sójú mi tí mo fi dé bíbá yìí.
Kí la fẹ́ ṣe? Ìyẹn ló tiẹ̀ jẹ́ kí mi wà. Ìyá ò yẹ kí n travel lọ́la, tó yẹ kí n rest báyìí. Mo wá gbọ́ kọ́ náà máa sọ òkúta mọ́ mi àti
Ọ̀túnba, ẹni tí ò bá jẹ gbè.
Ṣé ẹ bá wọn wèrè? Wọ́n ní wọ́n sọ pé wọ́n máa sọ òkúta mọ́ Wùnmí làwọn ṣe wá sí court. Ta ló ráyè Wùnmí? We are not violent. We will fight you with law. Law. We will fight you with law. We are not violent. We don't take law into our hands. We will fight you with law. Law. Jòkó pa Wùnmí. Ẹni tó kó àṣìtánì ti pa. Òkú àṣìtánì ò ní pa. Ó rí bó ṣe rí bí ọmọ ní dáńkwà ni. Ó dàbí àwọn tó ń ta dáńkwà. Ṣe mọ dáńkwà? Ẹ́ ah. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó ti sọ? Náà kí mo fẹ́ sọ. Ṣé rí àdúrà? Tí gbogbo yín bá wo àdúrà, àdúrà ò lè wo kámẹ́rà. When you look at àdúrà, you see guilt. Guilt wà lójú àdúrà. All over àdúrà, guilt wà ńbẹ̀. Ṣé mọ̀ nǹkan tó ṣe rí bẹ́ẹ̀? Because àdúrà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kò lè sọ̀rọ̀. Ẹ bá mi pe àdúrà síbí lọ́sàn-án. Ẹ bá mi pe àdúrà. Kò ń ṣẹjọ́ àdúrà o. Ìyá Mohbad olórí burúkú iná kò ń ṣẹjọ́ ẹ o. Wùnmí àtàwọn olórí burúkú olùlẹ̀ group, irọ́ tó ń fún jẹ, tó ń fìdí ẹni. Ẹni tí ò rí 5 million rí, tí Wùnmí fún ìyá Mohbad ní 5 million, tó fàdúrà 5 million, ẹ sọ fún mi bọ́ọ̀ ṣe ní ṣe èrè. Àdúrà, ẹ bá mi pe àdúrà. Àdúrà súnmọ́ bí lẹ́ni, ẹ kì í bẹ́ẹ̀ sọ tọrọ. Àdúrà ò mórí kọ. Àìmọye olórin tí ò mórí kọ, ṣùgbọ́n tó lọ ń gbà fún lẹ́ni, àánú lọ́rí gbà. Àdúrà, àdúrà, àdúrà is going through a lot. I can see it. He's fighting a lot inside him. Àdúrà, sórí gbogbo orí burúkú táwọn Wùnmí láwọn ń promote yẹn, àdúrà wà láìtàláì ká tó bá bọ́ síta lẹ́ni, tó bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀, tó bá lu agolo, wàá tà ju bó ṣe jẹ́ kó ta lọ. Ó nídìí láti struggle láti ṣàyàn àdúrà. Àánú ipò bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn, àánú ipò o support bàbá ẹ̀, ò jẹ́ kí yà jẹ ẹ̀gbọ́n ẹ̀, àánú yẹn, àánú ojú lójú máa wò tó fi máa ń ṣe ojú, àánú yẹn la máa wò tá máa fi tá máa ó mọ̀ pé Nàìjíríà wọ́n máa ń ṣàánú. Ṣùgbọ́n jẹ́ kí Wùnmí tàn ẹ́. Àtijọ́ tó ti bẹ́ẹ̀ post orin ẹ̀, ìjọ ọ̀lọ́ tó bẹ́ẹ̀ post ẹ̀ mọ́. Àdúrà kò ń ṣèpè àdúrà until tó bá confess. Àdúrà àti ìyá Mohbad, ẹ jẹ́ kí n wá sọ fún yín. Ṣé kí fún 5 million tí Wùnmí fún yín yẹn ṣípín níní, tẹ bá lè sọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tẹ máa jẹ oúnjẹ ayérayé ni nǹkan tó wà nílẹ̀ fún yín. Ṣé rí Wùnmí, tó bá ti ṣe justice tán, tí Wùnmí bá ti lọ, àdúrà àti ìyá Mohbad ó ti tán, ó ti tán. Wùnmí ń tàn yín ní 5 5 million tó fún yín yẹn, nǹkan tẹ́ máa gbà wọ́n yẹn. Àgàgà tó tuntun wá sọ fún pé kò lè ṣe nǹkan kan lẹ́yìn bàbá Mohbad. Wùnmí fẹ́ bí pa yín ni, Wùnmí fẹ́ fìyà jẹ yín ni. Owó tó ń fún yín yẹn kò tó 100% nǹkan tẹ́ máa jẹ tẹ́ bá support láti tọ̀mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ má bo Wùnmí. Àdúrà, ta ni Bella Shmurda? Èrò tó follow Bella Shmurda lẹ́yìn àdúrà, ìwọ ló jẹ́ kó máa follow. Tó bá yẹ pé o tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn níjọ́ tó lọ court.
Àdúrà, Bella Shmurda ṣó ń kọrin ni? Ṣé Bella Shmurda, èrò Mohbad ló ń follow Bella Shmurda. Kí Mohbad tó kú, èrò Bella Shmurda ò wọ 1 million followers, ò wọ 1 million. Èrò Mohbad, followers Mohbad ló lọ follow Bella Shmurda. Àdúrà, ìwọ ló jẹ́ kó máa follow. Mo ń sọ sí Àdúrà kó máa lu pangolo, kó máa kàn ṣe yáyà yáyà yá yáyà, kó kàn máa kọ rubbish. Wọ́n á fi àánú wù ẹ́, á support ẹ̀. Sórí gbogbo èyí tí Wùnmí ń bẹ́ ṣí ẹ̀ lójoojúmọ́ yẹn, èèyàn mélòó ló follow Wùnmí? 99% of àwọn tó ń follow ẹ̀, ẹ̀sìn ẹ̀ lọ́lọ́wọ́ ń bẹ̀, ẹ̀sìn ẹ̀ lọ́lọ́wọ́ ń bẹ̀. Àdúrà, àwọn èèyàn dẹ̀ mọ̀ pé lórí burúkú àpọ̀kọjáyé ni, so they will never like her. Àdúrà, ìyá Mohbad, say your truth and let your truth set you free. Àdúrà, you have a lot going on for you. Àdúrà, mi ní fẹ́ jẹ́ ká lose ẹ̀, mi ní fẹ́ jẹ́ ká lose ẹ̀. Àdúrà, you know a lot and you know you know a lot. Àdúrà, please, Wùmí ò ń ṣọmọ tẹ́lẹ̀ support. Wùmí ò ń ṣọmọ gidi. Àdúrà, ẹ̀yin náà dẹ̀ mọ̀, ó mọ̀ pé gbàtẹ́gbọ́n ẹmu ẹ tira gan, Wùmí bá Mohbad jà lójoojúmọ́ ni. Kò fẹ́ kádúrà dúró sínú ilé yẹn, kò fẹ́ jẹ́ kó dúró síbẹ̀. Ó hate àwọn family Àdúrà with passion. Wọ́n ní, "If you love me, you will love my dog." Wùmí ò love Mohbad. Hatred tó ní fún Mohbad yẹn, ó wá dà sórí àwọn family ẹ̀. Àdúrà, mo ń sọ fún ẹ lẹ́ni pé gbogbo gbogbo ègún tẹ́ lọ gé ipa tó bá sọ síta, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àdúrà, wàláì tàláì, Àdúrà, you have a lot disturbing you. Mohbad ó ń yọ sí ẹ, ó ń sọ fún ẹ kó bọ́ta. You have a lot on your heart. Àdúrà, mo ń sọ fún ẹ lẹ́ni, tó bá tọ ìmọ́lẹ̀ sí nǹkan tó mọ̀, wàláì tàláì, tí streaming line ẹ tí ò bá skyrocket, a dẹ̀ bá dàgbà síbẹ̀ tí ẹni a máa dúró síbẹ̀ tí ẹ tó máa fi ṣàṣeyọrí. Mo tún sọ fún Àdúrà, 99% of àwọn musician yìí, kò ṣe pọ́n mórí kan náà, àánú lórí gbà, àfojú àánú wò wọn ni. Ìjọ tó bá tọ̀ mọ́lẹ̀ sọ́rọ̀ yìí, ayé á nítumọ̀, àyípadà rere á dé. Àdúrà, Wùnmí ẹ ti mọ̀, manipulator ni, ó máa tàn yín wọ sínágọ́gù ni. Ìyá Mohbad olórí burúkú. Àdúrà, ìjọ tó kọ́kọ́ lọ sí inquest, ó ti fẹ́ sọ̀rọ̀. Àdúrà, ó ti fẹ́ sọ̀rọ̀. Ìyá Mohbad olórí burúkú ló pẹ́ síta, ló kúnlẹ̀, ló ń bẹ̀ ẹ́. You wanted to talk that day because ó nígbà tó máa fi bọ́ta padà, ó kàn lọ mọtí ni, ó kàn lọ mu pàrágà ni. He couldn't bear it again. You can, ẹ lọ wo fídíò, ẹ lọ wo gbogbo fídíò Àdúrà. He can't, kò lè wo kámẹ́rà. Guilt is all over him. Àdúrà is not a shy person. Mo ti bí bàbá, mo ní ṣàdúrà máa ń tijú ni, wọ́n ní kò kí ń tijú. Àdúrà, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ àdòdìndín. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin tèmi, àwọn nǹkan tán lọ ṣe lánàá nìyẹn. There is nothing much. Ẹnìkan kò wá rojọ́ lánàá. Wọ́n ti fún wa ní go ahead ká lọ ṣe autopsy àti toxicology. Wọ́n dẹ̀ sì jẹ́ kó yé Wùnmí pé ẹ lè sin Mohbad láì jẹ́ pé bàbá lọ́wọ́ sí i. Bàbá dẹ̀ ti takò. Bàbá Mohbad lágídí. Èmi kọ́ tẹ̀ tún bá bàbá bẹ̀bẹ̀, bàbá tó máa ní kẹ́ lọ sí ọmọ nǹkan. Ah, bàbá ní wọ́n máa pa wọn ni o, wọ́n máa sin àwọn ọmọ ni o, àwọn ò ní sínsẹ̀ táwọn ò bá ṣe DNA, táwọn ò bá ṣe toxicology, táwọn ò bá ṣe autopsy, àwọn ò ní sin ẹni tó bá fẹ́ kú ni kó kú. Bàbá tá tán nẹ, kudos to that man. Bàbá ní Dàróṣà ẹ̀ ń bá mu ọmọ, wọ́n ti sin ọmọ àwọn kọ́mọ àwọn tó kú gan, wọ́n ti ẹ̀ ń bá mọ wọn, wọ́n ti fẹ́ sin ọmọ. Ṣé káwọn máa wo ọmọ lójú ni? Àwọn dẹ̀ lọ sin ọmọ, wọ́n wá tún sọ pé àwọn lọ kọjú sin ọmọ, wọ́n tún wá yọ ọmọ jáde, ẹ wá ní káwọn tún lọ sin. Bàbá ní tóun bá ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, àwọn ò ní sin. Wọ́n ní bí gbogbo wa padà lẹ́yìn àwọn gan pé káwọn lọ sin, bàbá láwọn ò ní sin o. Bàbá tá tọ́ ni. Bàbá ní ìyá mi, kí gbogbo wọn kú lórí pé kí n lọ sin Mohbad iṣẹ́, a máa sin wọn mọ́ ni. Bàbá ti ní no DNA, no burial, no autopsy, no burial, no toxicology, no burial. Ó lulẹ̀ Wùnmí, how market? Kí ló tún fẹ́ ṣe báyìí? Ọgbọ́n òun ló fẹ́ dá?
Olórí burúkú ọmọ ìyá onídáńkwà. Olùlẹ̀ family. Ọgbọ́n òun lẹ tún fẹ́ dábàá. Bàbá, mo tún sọ fún yín lẹ́ẹ̀kan sí o. Ẹ sá fún gbogbo nǹkan tó ń jẹ́ ìyá Mohbad pátá lọ́wọ́ tẹwàá yìí bàbá. Ìyá Mohbad ń ṣe everything láti jẹ́ kẹ́ gorí òun. Bàbá, I'm telling you for free now. Ìjọ tó bá ti gorí ìyá Mohbad, ìjọ ẹ̀ ni bàbá máa bọ́ta pé òun ṣẹjọ́ mọ́. Ẹ̀kọ́ date ní sílẹ̀. Mo ti kìlọ̀ fún wọn, mo ti sọ fún bọ̀dá Múyìwá, wọ́n sọ fún wọn. Gbogbo nǹkan tó ń ṣe káàkiri nìyẹn sìn. Everywhere ni ìyá Mohbad ń wá láti ká bàbá mú. Ó ti sọ pé kọ́pọ̀ òun àti bàbá pọ̀ náà. Ipò òun máa support bàbá. Bàbá ńlá rọ́, àfẹ́ mọ́ ìyá Mohbad. Tó bá ní anything tó fẹ́ sọ, lọ sọ, bọ́ síta kó tọ kámẹ́rà kó ṣe. Ibi tẹ́tí máa mọ̀ ẹ́ pé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ. Kàrímọ́ sọ̀nà. Ó ní tí ìyá Mohbad bá lanu sọ̀rọ̀, ó náyé Wùnmí máa bàjẹ́ because àṣírí lọ́wọ́ lọ́wọ́ ìyá Mohbad àtàdúrà. Bàbá, kò sí bó kó yín ṣe lè le tó. Kò sí bó bó ṣe lè máa gbé fúkẹ́ lójú yín tó. Ẹ sá fọ́bọ̀ ìyá Mohbad o. Ṣe rí pé àyà àyà ló ń fọwọ́ lù tó ń sọ pé èmi nìpínlẹ̀ iṣẹ́, èmi nìpínlẹ̀ iṣẹ́. Bàbá, she meant a lot. I am telling you now. Ṣé wọ́n ti pé mo sọ lánàá pé kó sọ fún yín pé tí Wùnmí bá gbọ́mọ fún yín gan, ẹ kàn máa juwọ́ sí látòkè ní tààtà tààtà tààtà. Kí Wùnmí kí yín gan, kẹsúnmọ́ kó kí yín ní ẹnu ọ̀nà, kẹsúnmọ́ tàkẹ́ ní, "How are you? How are you? Wùnmí Alọ́ba, how are you? Wùnmí Ògúnbànjọ, how are you?" Wàláì tàláì, ìmọ̀ wọn di asán lánàá ni. Ọjọ́ àánú lánàá, mercy day lánàá. Àdúrà mú gbà sọ́lọ̀ pé gbogbo nǹkan tó bá ń gbé lọ bẹ́ẹ̀, because a night before ló ti sọ fún mi pé Wùnmí ń bọ̀ bẹ́ẹ̀ o, kò dẹ̀ wá síbẹ̀ lásán. But èmi ò kàn update because mo kàn wọ́n pé mi ní evidence jàre, tí bá lọ sọ tí ò bá lọ ńkọ́, wọ́n á ní mò ń parọ́. Bí ṣe rí báyìí ni mo ní kó sọ fún bàbá kó jìnnà sí. Àníyàn Mohbad, ẹ̀yìn ìpàkọ́ bàbá báyìí ló lọ jókòó sí ẹ̀yìn bàbá. Atẹ́gùn ló máa fẹ́ ẹ ní rí pé ó fẹ́ nǹkan kan, ó máa gbọ́wọ́ sábẹ́ chair ló máa fẹ́. Ẹ kọ́ rí pé bàbá máa ní, "My lord." Wàláì, that was their plan. Wàláì tàláì, tó bá ní mo parọ́, kọ́ bọ́tà kọ́ wá sọ, kọ́ wá já mi. They are doing everything. Ó ń ṣe gbogbo nǹkan láti bà justice yẹn jẹ́. Bàbá ló kù kọ́ pa, ṣùgbọ́n wọ́n rí pé táwọn bá pa, wọ́n máa mú Elégùṣì, bàbá Liam, wọ́n máa mú Wùnmí. Ṣe pé a ti gbé bàbá kọ́ wọn lọ́rùn. Ó tẹ̀ dàbí Elégùṣì ti update kan. Ó dàbí lọ sọ́dọ̀ wa Vanguard. Mo ń bọ̀, ẹ jẹ́ kí sáré kà fún yín. Èèyàn kan send ẹ̀ sí mi. Mo ń bọ̀, ẹ jọ́ kí sáré kà fún yín. Yeah. Elégùṣì lọ sọ̀rọ̀ ní Vanguard. Elégùṣì, mo like, ó tiẹ̀ máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹ jẹ́ ká ka nǹkan tó sọ. Mo ń dúró kó open ni o. Ẹni sùúrù, máa kà fún yín. Mo tiẹ̀ like Elégùṣì, ó máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ṣáà pé ó ní kó lọ justify rẹ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ máa gbọ́ o. Elégùṣì ló lọ bá Vanguard yìí o. His Royal Majesty Ọba Saheed Elegushi, the Elegushi Kunsela 3, the Elegushi of Ikate Elegushi Kingdom, Lagos, has urged the police to unravel the mystery surrounding the untimely death of Ileri Oluwa Aloba, popularly known as Mohbad. Màá gbé sórí wall mi kẹ̀kẹ́ àmì ẹ̀ṣẹ́ gbẹ́jẹ́ kíkà fún yín. He made this known through his lawyer, Adepeju Omotayo, at the continuation of trial of two suspects, James Adeshola and Awi Aziz, on the claims of unwarranted cyberbullying and defamation he suffered in the hands because of the death of Mohbad. Omotayo further stated the traditional ruler is passionate on his position on this matter, as he has continued to admonish all those seeking justice to do so responsibly in accordance with the law. Okay, Elegushi, well done. Ipò tí ẹ̀kọ́ ilé mi ní bú ẹ̀ for now. She stated in strong terms that Kabiyesi will not allow anyone, no matter his or her status or position in the society, to tarnish his good name and reputation for whatever gain. Elegushi, ibi tó ti stupid ní Elegushi, mo ti ní mi ní bú ẹ lọ́sàn-án. Ó sọ pé wọ́n fẹ́ tarnish orúkọ ẹ̀, Elegushi. Tá a bá orúkọ ẹnu petition, a ní tarnish ẹ. I'm still telling Elegushi, petition Sam Larry. Sam Larry said that Mohbad sọ pé Sam Larry sọ pé wọ́n ló ní kó wá pa òun. Petition Sam Larry, petition him ipe kí ló mú parọ́ mọ́ ẹ. Elégùṣì, petition Sam Larry. Elegushi, petition Sam Larry, please. We are not tarnishing your image. Saheed, Saheed, ẹ̀kẹ́ mo fọwọ́ gbá yẹn. Saheed, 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 bàbá ní bàbá Ali Ahmed, bàbá ní bàbá Ali Ahmed, ẹ̀kẹ́ mo fọwọ́ gbé yẹn. Saheed, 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 bàbá ní bàbá Ali Ahmed, ẹ̀kẹ́ mo fọwọ́ gbé yẹn. Saheed, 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 ó ń wò mí báyìí sí bí kò pa mí ni. Saheed, mo bọ̀ wá kí ẹ láàfin. Ẹ ò gbọ́ pé o ti fún mi lóye ni ọ̀tún ọlọ́tún of Ìkàtẹ́ Kingdom. Ẹ̀kẹ́ ni ó dẹ̀ wọ́n wípé ẹ̀ lójú mi ṣá. Ẹ̀kẹ́ Elégùṣì mo fọwọ́ gbéyàn. Bàbá ní bàbá Ali Ahmed, tààtà tààtà tààtà. Saheed, ó ń wò mí bí jomijoke ni, bíi pé kó fi mí dájọ́ Ògún. Imaginary Saheed tí bá ń bọ̀ padà ń tà, máa lọ ra teddy bear tó dàbí Saheed, àwọn máa fọwọ́ gbé lẹ́kẹ̀ẹ́jọ́. Bàbá ní bàbá Ali Ahmed, ìlú tán, ìlú tí sọ nínú Fúlàní nìyẹn ní party Davido. Dandan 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 dandan, bàbá ní bàbá Ali Ahmed, Ali Ahmed, Ali Ahmed, ẹkùn ẹkùn Elégùṣì, ẹkùn ọkọ Wùnmí, ẹkùn ọkọ Wùnmí, Wùnmí Wùnmí, transformer Lẹ́kì olùlẹ̀gùn sọ níyẹn ò dáa. Ìlú ló fi gbogbo ẹ̀lù, ṣùgbọ́n yá wa ta gbọ́lù. Sí Saheed, sí Saheed, bàbá ní bàbá Ali Ahmed. Ẹ jẹ́ àmàkà lọ. Kábíyèsí said his desire as a father and a leader was to see the unraveling of the circumstances leading to the death of Mohbad. Saheed, ó ti parọ́ níbí báyìí. Díẹ̀ sọ nǹkan tó fi parọ́. Ó sọ pé gbogbo wàhálà àti ìdààmú ẹ̀ ni pé kí wọ́n rí nǹkan tó pa Mohbad. Now let me tell you, when Mohbad wrote that petition, mo ṣọ́ ẹ̀ pé àwọn ọlọ́pàá pè ẹ́. Wọ́n sọ fún ẹ pé ọmọ kan kọ petition, ó dárúkọ ẹ̀ síbẹ̀. Saheed, the fact pé orúkọ ẹ̀ ń bẹ̀, ìgbà yẹn ló jẹ́ kó jà fún Mohbad. Ó jẹ́ kó protect Mohbad pé kí kọ̀ọ̀kan máa ṣe, because orúkọ ẹ̀ ti wà ń bẹ̀. Ẹ̀ mọ́ ẹ pọ́jú èyí máa jáde. Ẹ ti wò pé bẹ́ẹ̀ ṣe máa pa bí òkúkú ṣe sẹ́yìn tó máa ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Ẹ ti wò pé tẹ bá pa wọn òkúkú ní dá sí, ẹ máa pa gbé. Tó bá yẹ pé ẹ mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀, mo ṣọ́ ẹ̀ pé ẹ̀ nípa, because Saheed, ó sọ pé wọ́n gbogbo nǹkan ló fẹ́ ṣe láti jẹ́ kó rí ikú tó pa Mohbad. Gbogbo nǹkan tó jẹ́ kó ti ṣe nìyẹn. Gbogbo ìgbà tó sọ pé káwọn Sam Larry lọ máa nà án, gbogbo yẹn ló ti jẹ́ kó ṣe. Tó bá dẹ̀ sọ pé òun mọ̀ ń pa ẹ̀, ìgbà tó sọ pé kó Mohbad competition yẹn ló ti jẹ́ kó sọ pé kí lorúkọ mi ṣe bẹ́ẹ̀. Alápàtà Sam Larry, tó bá tún lọ fọwọ́ kan mọ́ yẹn, tó bá tún lọ nọ́mọ yẹn níbi kankan, tí ẹ máa bàjẹ́ ní Sam Larry, ìtorí pé orúkọ mi lọmọ yẹn ń fi sẹ́nu. Sam Larry, ó ti jẹ́ kó pe Sam Larry, kó pe Mohbad. Elégùṣì, kẹ́ lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ó yá Sam Larry, ṣé mo wá ẹ̀kọ́ ló máa ná Mohbad? Ó ò ní sọ ìgbà tó yẹ pé Sam Larry lè bá ránṣẹ́ dé tòótòó, òun lè má ní kó lọ pààyàn, òun lè má ní kó lọ gbalẹ̀ onílẹ̀, òun lè má ní kó lọ jíyàwó níyàwó gbé. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, Elégùṣì, kí ló mú Sam Larry sọ pé ọba o, wọ́n ti gbé sí gbogbo yẹn? Ẹ̀gbọ́ba, èmi gbọ́ba. Ọba o, wọ́n ti gbé sí, all stations settled, all stations settled. Because ẹ lọ bèrè nípa Sam Larry ní Kàtẹ́. Sam Larry ṣe apanita títí títí, ó tún fi orúkọ Elégùṣì sẹ́gbẹ̀ẹ́ orúkọ ẹ̀ kó tó di pé Elégùṣì di sọ̀nà níbi tó jẹ ayé bíi disabled dé. Ó jẹ ayé ìjẹkújẹ ní Kàtẹ́ ni, ó ń jẹ ayé níjẹkújẹ ní Kàtẹ́ ni. Ó fi Elégùṣì sórí orúkọ ẹ̀ because òun ló ń bá wọn jíṣẹ́ dé tòrútòrú. Nǹkan tó ń ṣe lè pé nìyẹn gbà yẹn, wọ́n ti wò pé àwọn máa ṣe gbé. Mohbad will never lie on him, never. Àbúrò mi ò ní parọ́ mọ́, Mohbad ò ní parọ́ mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ní Mohbad kọ síbẹ̀ yẹn. Sam Larry sọ fún Mohbad pèsè Elégùṣì ní tàbá pa ẹ̀ka má sinmi. And bí Sam Larry ṣe máa ń gbani agbanipa ní agbanipa of Nigeria, agbanipa of Africa. Elégùṣì, ẹ pa òbóró mọ́ o, ẹ pa òbóró mọ́. Èmi lè ṣì bá yín tún orúkọ yẹn ṣe wà láìtàláì.
If you do the needful, tẹ bá pe Sam Larry lẹ́ni, tẹ lọ tẹ gbé kí gbogbo wa rí, kó sọ reason tó fi sọ pé wọ́n ti gbé sí all station settled, kó dẹ̀ sọ reason tó fi fi orúkọ yín sínú petition. Ẹ mà dá wa ló petition yẹn for a long time. Ìgbà tá bẹ̀rẹ̀ sí drag yín lẹ ṣẹ̀ṣẹ̀ down now. You ignored us. Ká ní bá ṣe dẹnu lẹ́yìn báyìí lẹ ti dá wa lónìí, a lè má débi tadé lẹ́nu. You ignored us. Èmi tún jáde, mo tún sọ pé Elégùṣì, pọ́n àwọn ìyàwó ẹ̀ lé, kó lọ báwọn mi pé kẹ́ lọ ṣe DNA, kó tiẹ̀ jẹ́ ká rí. Òkè ìwọ kọ́ ló lọ́mọ, jẹ́ ká rí DNA. Ìwọ pé Wùnmí kẹ́ lọ ṣe DNA, àfẹ́ secret one.